Ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, ẹ tún wá gbọ́ tuntun. Ṣẹ́rí ẹ̀yin ọmọ tẹ tẹ̀lé Gani Adams, ẹ kàn máa máa fi ojú Gani Adams rí rẹ́dẹ̀rẹ́dẹ̀ ni. Ẹ kàn máa continue àti máa yẹ̀yẹ́ Gani Adams. Ibi tí ò yẹ kí àwọn èèyàn kí wọ́n wọ̀ di Gani Adams dé, ẹ máa jẹ́ kó wọ̀ díẹ̀ débẹ̀, kó wọ̀ jù bẹ́ẹ̀ lọ. Pẹ̀lú gbogbo àwọn fídíò tẹ́ ẹ̀ ṣe fún Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho, ṣé mọ̀ pé tí ẹ bá lọ fún Sunday, irú bàbá mi tí wọ́n sọ̀rọ̀ nínú fídíò yìí sìn, wọn ò ní lọ fún Gani Adams débi tí wọ́n máa tún pẹrẹpẹrẹ ọ̀rọ̀ nípa Gani Adams. Ara ohun tá a máa ń sọ nìyẹn o, wípé ìbẹ̀rẹ̀ ogun lèèyàn máa ń rí, èèyàn ò kí mọ ibi tó máa parí sí. Ẹ mú Sunday Igboho, ẹ ń ré fẹ́fẹ́fẹ́, ẹ mọ̀ wípé ìyà jẹ pálábàṣà sí Gani Adams lára. Wọ́n á yẹ̀yẹ́ Gani Adams, kò ní jámọ́ nǹkan kan mọ́ ní ilẹ̀ Yorùbá. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń fi Gani Adams ṣẹlẹ́yà yìí, àwọn elédè míì wò yìí. Ẹ mọ̀ pé bí Gani ṣe ń lọ party kiri, gbogbo ayé rí. Nígbà tó yẹ kó wà lójú ogun, ṣebí jagunjagun lẹ pé, ṣé jagunjagun a máa wọṣọ funfun kiri ni? Gani, pẹ̀lẹ́ o, ibà ẹ pẹ̀lẹ́ ti yín sà. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé gbogbo ẹ̀sìn tẹ́ bá ṣe lọ́jọ́ tòní, àwọn ọmọ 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 rí lórí ayélujára. Tí ẹ bá lè kìlọ̀ fún àwọn ọmọ OPC kí wọ́n fi Sunday Igboho lọ́rùn sílẹ̀, àwọn tí ẹ lérò, tí ẹ ro kàn sí, wọ́n á jáde fún yín láàárọ̀, wọ́n á jáde fún yín lọ́sàn-án, wọ́n á jáde fún yín lálẹ́. Ẹ mọ̀ pé Sunday Igboho ẹni ayé fẹ́ ni, tí inú Ọlọ́run dùn sí. Ìgbòho ò dì yín lọ́wọ́ mú kẹ́ máa wọnú igbó. Ṣé ẹ̀ṣẹ̀ ni kí OPC wọnú igbó lọ́tún, kí irú ẹ̀kún wọnú igbó lọ́sì, kámọ̀tẹ́kùn náà wọnú igbó lẹ́yìn, kí ìjọba wọnú igbó níwájú, kẹjọ gba ìran Yorùbá kúrò lóko ẹrú? Anyway, sẹ́yìn tẹ́ ń wò wá, máa bá yín fún fídíò yìí ní volume, kẹ wá gbọ́ yálà yá ọ̀rọ̀, kẹ wá gbọ́ àyàgbá yamuyamu ọ̀rọ̀. Tẹ bá gbọ́ wípé ọ̀rọ̀ jáde, ó ba Gani Adams látàrí, ó dún kolo láàrin orí Gani. Mi ò wá ní kẹ́yìn ọmọ àlè OPC kẹ́ má wàá bú mi o. Èébú yín lèmi fi ń ṣọlá ni mo fi ń ṣọ̀rọ̀. Orúkọ tèmi ò yí padà, Lady K Ìfẹ́ Olúwa ni, the baby of Odùduwà nation, òun lórúkọ ti tèmi. Ẹ̀yin tẹ́ ẹ wò wá, ẹ jẹ́ kí n bá yín fún ní volume, kẹ́ wá gbọ́ ohun tí arákùnrin sọ nípa Gani Adams. Tẹ́ bá wá ṣe ń gbọ́, ẹ máa bá wa like, ẹ máa bá wa share, ẹ máa comment, kẹ́ dẹ̀ máa follow page wa. Ẹ máa bá mi share, ẹ máa like, ẹ máa comment, kẹ́ dẹ̀ máa bá mi follow page. Tó bá jẹ́ wípé àrà tó yẹ kí Gani Adams dá, òun ni bá Gani Adams ń dá, kí ló burú níbẹ̀ táwọn ọmọ bá Gani Adams bá tiẹ̀ ń jáde tí wọ́n sọra wọn di wèrè sórí ẹ̀rọ ayélujára? Ṣé ẹ̀ṣẹ̀ ni kí Gani Adams kó pè wọ́n wọlé pé ẹ wá, ẹ fi gbogbo wèrè sílẹ̀, ìjà kọ́ lọ̀rọ̀ wa kàn? Kò sí ọmọ Sunday Igboho tó kọ́kọ́ lọ fún àwọn ọmọ Gani Adams. Àwọn ọmọ Gani Adams ló kọ́kọ́ wá fún Sunday Igboho. Ẹ wá lè expect pé àwọn ọmọ ọkọ tí wọn kì í ṣe ọmọ àlè bíi tẹ̀yìn OPC kan ni o, kì í ṣe gbogbo OPC o, tí wọ́n rí iṣẹ́ ribiribi tí Sunday Igboho ṣe, kí wọ́n wá ṣe kí ni, kọ́ wá fi yín sílẹ̀ kẹ́ máa bọ́ ẹnu àtẹ́lu Sunday Igboho? Kò lè ṣeé ṣe. Ohun tẹ́ bá gbà, òun lẹ máa san. Ẹ wá san kọjá bẹ́ẹ̀ ṣe lérò, òun lẹ ti ń san báyìí sìn. Ẹ̀yin màmá bàbá mi, ẹ jẹ́ kí n fún ní volume kẹ́ gbọ́ ohun tọkùnrin yìí sọ. Ọ̀rọ̀ ń bẹ lẹ́nu àwọn ọmọ kọlẹ̀ Yorùbá tí wọn kì í ṣọmọ àlè. Wọ́n á nu Gani Adams ní yàláyà bàbá ńlá kú ọ̀rọ̀. Ààrẹ àkọ́ àárí ọmú sóòyòyò obìnrin wàláì kò ní lè mọ́mú. Ìyàwó àṣì ọmú sóyòyò yẹn sílẹ̀ báyìí, á rí ìjẹ́ ìtì ẹ̀ nígbà tó bá gbọ́ yàláyà ọ̀rọ̀ tí wọ́n fi ọ̀rọ̀ bọ́ láàárọ̀, tó fi bọ́ lọ́sàn-án, tó fi bọ́ lálẹ́. Ààrẹ àkọ́, ẹ ṣé gan.
Yorùbá, àdàbà ọ̀nà ní à ń kùngbẹ́, iná ń jó, ẹyẹ ń lọ, kẹ́tẹ́kẹ́tẹ́ kú, ìsopin. Ìran Yorùbá gangan ní jẹ́ bẹ́ẹ̀. Mo wo fídíò kan lánàá, mo rí ń bọ̀ yẹn, ó ń sọ rédèrèdè, Ayé lẹ́nu rẹ̀ ó ń jáde, ó ń sọ̀rọ̀ yẹn náà láti máa protect bàbá wa Gani Adams ni o. Wọ́n ń ṣépè, ó ń ṣépè lé àwọn èèyàn lórí media lórí pé lórí ọ̀rọ̀ Sunday Igboho, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé Sunday Igboho ṣé kò tó káyé òyìn? Ṣé tí ń ṣe kò tó káyé òyìn? Bí ọ̀gá rẹ̀ gangan léèrè, bí léèrè wípé ṣé tí Sunday Igboho ń ṣe ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, àbẹ́ẹ̀ tí ń ṣe lọ́wọ́lọ́wọ́ nínú igbó tó lọ báyìí, kọ́lọ́n bá wa sọdẹ́ láyọ̀ àtàláfíà, ṣé kò tó káyìn? Kí láǹfààní oyè tó ga rẹ tí wọ́n ń try láti protect yẹn? Kí láǹfààní oyè tó jẹ nílẹ̀ Yorùbá yìí? Ogun mélòó ló ti jà nílẹ̀ Yorùbá yìí? Awareness mélòó ńlọgá rẹ Gani Adams ló ti create ní Nàìjíríà yìí? You are very stupid. Ìwọ yanu rẹ kó sọ̀rọ̀ yìí pé lánàá Yorùbá nation, lónìí APC nation, àbí tó sọkọ́ nìyẹn. Àwa náà mọ̀ wípé bí Sunday Igboho ṣe lọ yìí, gba owó lọ Sunday Igboho rí, mi ò mọ̀ rí. Bọ́lọ́mbálẹ́ mi àti ẹ̀ pàdé dé fine, bá pàdé mi ò rí téèyàn rò láyé mi. A mọ̀ pé ibi tó lọ yìí inú ewu ni, torí ẹ̀ ní gbàdúrà kó dé láyọ̀. Tó bá fi lè dé láyọ̀, tó kó àwọn ọmọ yẹn dé, tó dẹ̀ rí àwọn bandits yẹn ṣẹ́gun, tó kó wọn léjọba lọ́wọ́, ẹ mọ̀ pé ayé oyè wèrè tẹ́ jẹ́ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò tẹ́ jẹ́, ayé rẹ̀ ti bàjẹ́. Bàbá wa Gani Adams, àwọn òbí yín o, àwọn òrí ti yín rò kọ̀ọ̀kan wá, ṣùgbọ́n àwọn tí wọ́n bá ṣe agbẹnusọ fún yín, ẹ jẹ́ wọn máa jẹ́ nítorí rẹ̀ bá pé. Orí ẹ dàrú, orí bá yí ẹsẹ̀ rí lẹ́yìn ọ̀gá náà ni, lẹ́yìn ọ̀gá yín náà ni, kò ní dáa fún ọ. Tòbí wọn náà bá dára rẹ lójú tó jẹ́ OPC gidi lẹ́yìn bàbá wa Gani Adams, ṣé kò yẹ kó inú ọ̀rọ̀ tó délẹ̀ nísìn kò ẹ gbàgbé ọ̀rọ̀ ẹgbẹ́ ní Oòduà lẹ́nìkan, OPC lẹ́nìkan, gbogbo ẹni tó bá wà nù yín tí bá sì tún wà lórí ìyẹn báyìí, kò ní dáa fún, orí rẹ ti burú. Ìbànújẹ́ wọlé dé, Oòduà dìde, OPC rẹpẹtì, bóòlù ogun òsè ní tẹ̀yìnjà. Ṣé wàhálà ti dé ná? Ṣé nǹkan aburú ti dé ná? Bá a ṣe lé aburú ń jìnnà, tòdúà ni, àti OPC ni, àti fìgìláńtẹ́ ni, àti kìnnìkan, ẹ pawọ́pọ̀. Ẹ wá lẹ́ ń béèrè àṣẹ lọ́wọ́ governor, ẹ governor fún yín láṣẹ. What is the meaning of that your oyè Ààrẹ Ọ̀nà Kakanfò? What is the meaning nílẹ̀ Yorùbá? Ẹ ti ya wèrè. Ọ̀yọ́ ni wọ́n ti fi yín jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, àbí bẹ́ẹ̀ kọ́? Ọ̀yọ́ ni wàhálà dé sí lọ́rùn yìí tẹ̀ rí nǹkan kan ṣe kọ́ mọ́ dáa fún rọ. Ọmọ wa wá láti Ìgbòho, ó wá dìde pé àwọn ọmọ tó wà nù gbó iṣẹ́ òun ó gbìyànjú agbára òun ó dé ẹjọ́ wọn lọ, ó fẹ̀mí rẹ̀ wéwu lọ. Ẹ wá ń sọ wóróworó lórí rẹ̀. APC nation, ẹ̀yin Yorùbá nation tẹ́lẹ̀, APC nation nísìn, orí ẹ ti burú fún tó wíwùn, kò ní dáa fún ọ tó bá gbégbèsè lórí àwa, ayé gbogbo yín ò ní dáa. Nígbà Ọlọ́run ó sì bá ti ń jẹ́ yẹ́nyẹ́, president ní nǹkan kan gbọ́dọ̀ ṣe Sunday. That boy, sọ fáwọn sọ́jà ni, that boy is my boy, ọmọ mi ní nǹkan kan gbọ́dọ̀ ṣe o. Ọ̀tán ayé yín ta. Ẹ gbọ́dọ̀ má tara, kẹ́ ẹ má tara káyé yín ó bàjẹ́. Ṣé n tó dé lórí local government yẹn, àbí bẹ́ẹ̀ kọ́? N tó dé lórí local government lọ́yọ̀ọ́ tán ti fi ọjà orí ayé Ààrẹ Ọ̀nà Kakanfò tó nídìí kẹ́yìn kó máa béèrè àṣẹ wèrè kan. Kí ni mí ní kí ni túmọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò? Ẹ wá bí sàárè Akíntọ́lá ń jò ní gbogbo bí tẹ́ lè máa lọ nẹ́nu ká má ti pè yín sóde kan, ẹ ti gẹ fìlà wèrè, ẹ gbọ́ pa àgbákò dání, o àgbákò ló dé yìí. Sunday lọ tẹ́rí sí i, kàkà tẹ́yìn náà kún kẹjọ lọ, ẹ̀ ń sọ̀rọ̀ orí ibú lẹ́nu, ẹ ti yá wèrè. Ààrẹ Ọ̀nà Kakanfò kọ́.